Ibùdó àkọ́kọ́ tí ikọ̀ àjọ aṣọ́bodè ilé wa kọ́kọ́ dé ní ààfin Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, níbi tí ọ̀gá àgbà tí ó ń darí ẹkùn Ọ̀wọ́ Kìíní, ìyẹn tilẹ̀ Káàárọ̀-oò-jíire, Kọ́lá Ọládèjì ti ṣàlàyé pé ìdí ti wà báyìí tí ó yẹ kí àwọn ọba aláyé fi bá wọn lọ́wọ́ sí ogun tí à ń gbé ti àwọn ìwà ọ̀daràn tí ó máa ń ṣẹlẹ̀ láàárín àwọn ẹnubodè wa gbogbo. Ikọ̀ náà tí wọ́n lọ sílùú Ìpókíà níbi tí ó jẹ́ ààlà láàárín ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ olómìnira Benin, níbi tí wọ́n ti sọ àsọyépọ̀ pẹ̀lú Onípòkíà tìlú Ìpókíà àti àwọn ọba aláyé tó wà ní agbègbè ọ̀hún, tí wọ́n sì jẹ́jẹ̀ẹ́ ìmúrasílẹ̀ àjọ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà láti ṣiṣẹ́ wọn dójú àmì níbàámu pẹ̀lú ìlànà òfin.
Iṣẹ́ tó lòdì sófin o, iṣẹ́ tí òfin tó fààyè lẹ̀, ẹ lọ́ọ́ máa ṣe, àmọ́ ẹ má jà, ẹ dẹ̀ má pariwo.
Àwọn ọba aláyé yìí, lára wọn tí a ti rí Onípòkíà tìlú Ìpókíà, Ọba Adélakùn Ọláníyan, àti Olú ti Owódé Yewa, Ọba Michael Akíndélé, ni wọ́n jẹ́jẹ̀ẹ́ pé àwọn yóò túbọ̀ máa ti ìjọba lẹ́yìn nínú ojúṣe yìí. Àjọ aṣọ́bodè ti ilé wa ti Ọ̀wọ́ Kìíní nílẹ̀ Káàárọ̀-oò-jíire ni wọ́n ṣàlàyé pé àwọn aráàlú ò ní máa sọ ẹ̀mí wọn nù lásìkò tí àjọ aṣọ́bodè ilé wa bá ń gbógun ti àwọn ìwà ọ̀daràn àti àwọn ìwà tí kò yẹ tí ó máa ń ṣẹlẹ̀ ní ẹnubodè ti orílẹ̀-èdè yìí. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.